به نور ببرهان. من كان يعلم أن الله خالقه لا يرمين أبا بكر ببهتان ولا أبا حفص الفاروق صاحبه ولا الخليفة عثمان بن عفان ولا عليا أبا ثبتين نعم فتاه وصحبي الله في سري وإعلاني وصحبي الله في سري وإعلاني. إن الصلاة على النبي وسيلة تصل الفؤاد بخالق الأكوان. صلوا عليه وسلموا وتكلموا. أنا أحمد الممدوح بالقرآن.
Ó rí bó ti ń wíhun, èmi ń tẹ̀lé ọ pẹ̀lú ọkàn mi. Tọ́ra ti wà láyé òórí ké.
أكرمكم الله.
Farabalẹ̀ àfáà yìí.
أكرمكم الله.
Ayé tá a tún kéwú kàn báyìí tílẹ̀ tún máa dé bá wa báyìí nísìn. Lágbo àwa àfáà, òun láyé òórí ké.
أكرمكم الله.
Ẹni tí ọba tún wá sọ pé èèyàn ò rí ké, ńgbà òun náà ọba tún lóun ó tún yàn ṣe, lòun náà ọba tún máa já sínú gọ́tà. Àmọ́ àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé
الحمد لله.
èyí táwa gé yìí, ẹni tí ọmọ tún wá sí ọmọ ṣiṣẹ́ o.
نعم. أكرمكم الله.
Bó wà sí àgbáyé bá kọ́ yẹn kéwú, tọ́ńtọ̀ ń bá jẹgi lóòótọ́ kò sẹ́ tó kọjá àṣìṣe.
نعم.
Ọ̀nà ó jìn díẹ̀ o. Àbí aláàjì àgbà kọ́ yẹn kéwú, èèyàn jẹgi, ọ̀nà jìn. Bó o ti wá ń bá a lọ, èmi ń tẹ̀lé ọ. Bí n bá rí pọ̀ bá ṣe ń tọ́ bá gùn jù kó tó di pé yóò dé rí dátà, èmi gan ní kò stọ́ọ̀pù rẹ̀ yàn pé ó gùn púpọ̀ torí àwọn agbọ̀ràn dùn.
أكرمكم الله. نعم. أكرمكم الله.
Bàbá àfàgbà Sheikhana Tajul Adabi babban waliyillah.
رحمه الله تعالى.
Erigun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin, irú àfàgbà ò sí, kò sí ilé náà tó pòdúsì ilé àfàgbà.
أكرمكم الله.
Táwa ń já àrọmọdọ́mọ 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 kéwú ẹ̀.
نعم.
Ọlọ́kọ́ kí àfàgbà.
آمين.
Ọ̀sẹ̀ ni ó rí di àfàgbà nípa mímọ̀. Bàbá òun náà lọ́wọ́ kọ́lá ayé àgbà. Ẹ̀yin ọmọ yẹn jẹ́ ọmọ aláàfáà tó pè wá. Bí báyìí lẹ́bàá ẹ bọ́ sínú abẹ́ kìíní ìbòjú wà bẹ́ẹ̀. Súnmọ́ òun díẹ̀. Bàbá òun lọ́wọ́ kọ́lá ayé àgbà ní kéwú. Mo rò pé òde jápọ̀ níyì. Ẹ dákun, àwọn ìyá tí wọ́n rẹ̀ ṣe ara wa làwọn eléyà bí wọ́n wá kó mọ́. Àwọn tí wọ́n kẹ́yìn sí àyè sí ara wa ni wọ́n.
الله.
Ẹ̀rí gan. Bẹ́ẹ̀ bá sì ń jẹun àléébù yín, ebi ń pa ayé tẹ̀tẹ́lẹ̀, ọkọ ẹlòmíì gan ò rí tọ́jú.
لا إله إلا الله.
Àléébù yín ẹ máa jẹ.
Ebi ń pa ayé gan, ìyàn bẹ́nu lébi, ìyàn. Àìrí jẹ àìrí mu. Ẹ̀yin tẹ́ bá wá ṣe pé wá sí wa ilẹ̀ ẹ kọjú sí wa ni kì í ṣe kẹ́ ẹ wá kẹ̀gbẹ́ sí wa nígbà tí wọ́n ń bẹ ń patí. Ẹ sọ fún ìyá aláròyé òun, ìyá aláròyé òun ẹ̀ òun náà ni kọjú sí àyìn mọ́ kẹ̀gbẹ́ sí wa nígbà tẹ́ wà ń patí. Bàbá tí wọ́n kí ọ̀sẹ̀ Ọlọ́run get out bọ́ sọ́dọ̀ wọn lọ́hùn. Wá sí òkúkú ṣiṣẹ́ lára yín tẹ́ẹ̀tẹ́lẹ̀ eléri ibúrò mi ń pọkọ ẹnu yín tó máa fàtìmọ́nú bígbà tó rí kóòkì sí. Kí ló wí?
حب النبي على الإنسان مفترض وحب أصحابه نور ببرهان.
Àwọn ọlọ́rin ní ẹni ọ̀rọ̀ bá ń dùn àyè bọ̀rọ̀ ọlọ, ẹni ọ̀rọ̀ bá ń dùn wọ́n èyí fọ̀rọ̀ ọlọ. Bá a ti ṣe bá a ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà gbàgbà ìgbà tó lágbára. Bẹ́ẹ̀ bá bu gàrí níbi ìkómọ, tẹ́ ẹ bá ní gàrí ní kúlí nì ẹ̀ ń jẹ̀mọ́ wọ́n mú tán yányán gàrí àti kúlí níbi ìkómọ. Níbi tá a lọ ayé dé tẹ́bi ń pa kálukú. Èló lọ pẹ̀lú ní ìfúnlówó ọbẹ̀ níbo? Kọ́lá bẹ́ẹ̀ ní kò sí ṣúgà kúlí dé.
الله.
Wọ́n gbé ẹgbẹ́ wa ẹgbẹ́ wa bí ẹlòmíràn náà nù. Wọ́n sì mú tán kọ́lá wọ́n tún gbà sí. Bẹ́ẹ̀ sìn Ọlọ́run ọba ti yé eyín gbogbo ẹ̀yin ìyàwó wa, ẹ̀sìn Ọlọ́run tí ọba ti ilaha illallah. Eré Facebook nísìn àti ìrà àwọn àfáà kí wọ́n ya wèrè bọ́ta o. Àmọ́ ọwọ́ àṣeyìn ń gùn níbi kéwú. Ṣé ehe ni kọ́ wá gùn? Gbẹ̀yìn àfáà tọ́lọ́run dà sáyé, àwa ṣe wá sí torí Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ wa di wá sí kéta, ọ̀rọ̀ wa di wá sí ẹ̀gàn, ọ̀rọ̀ di wá sí ọ̀tẹ̀. Ẹ wá múra àti ẹ̀ ń gbọ́ tẹlomi gan àánú sì ń ṣe yẹn pé sẹ́ ń làbọ̀ báyìí. À ń gbọ́ wá sí ẹlòmíì á sì ń wo pé sọ́ọ́ láti bọ̀ tán báyìí. Ẹ wo bí aláyé dé. Ẹ̀yin náà lẹ́mẹ̀ní ó mọ kéwú. Ẹ̀yin lẹ́mẹ̀ní tí ò mọ kéwú. Ẹ̀yin lẹ́mẹ̀ní ó rí kéwú wọ́. Ẹ̀yin lẹ́mẹ̀ní tí ò rí kéwú wọ́. Ẹ̀yin lẹ́mẹ̀ní ó gbérú fún àfúfátíà. Èdè tá a kọ́, ẹ bá a kọ́ ni kìí ṣèdè wa. Yorùbá gan tó jẹ́dè wa tí wọ́n bí wa sínú ẹ̀ à ń sì sọ. Kátó wá pé èdè elédè tí wọ́n fi kọ́ wa. Bẹ́ẹ̀ bá ṣe torí àná Muhammad, bẹ́ẹ̀ bá ṣe torí ká ké Kùránì, bẹ́ẹ̀ bá ṣe torí ká kírun, Lárúbáwá kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láàrin àwọn àfáà náà ní síbẹ̀ nìkan bá sọ lábá ní bàbá jẹ́ kí àkọ́kọ́ wojú ara wọn báyìí. Kọ́dà bá ní rẹ́rìn. Bẹ́ẹ̀ bá ṣe wà lórí láàrin àwọn dókítà wọn. Àmọ́ bí àwa ń bá gbogbo ẹ lọ báyìí. Mọ̀lídìí ànábì là ń ṣe yìí.
صلى الله عليه وسلم.
Àwọn kan tún ní ọ̀dà. Ara wa náà ni wọ́n bá ṣòkòtò wọn lè dẹ́kun, àmọ́ ara wa ni wọ́n. Bàbá bá ṣe mọ́lídìí ànábì, ṣé lóòótọ́ mọ́lídìí nàbí yìí sallallahu alayhi wa sallam min al-bidya hasana.
وسلم.
Inú àdádálẹ̀ dáadáa ni mọ́lídìí wa. Nítorí múru àwọn Sheikh Adam radi Allahu ta'ala anhu.
آمين.
Nítorí múru bàbá wa Alhaji Àgbà radi Allahu ta'ala anhu.
آمين.
Nítorí múru bàbá Alágbàjì tí wọ́n ń ṣe mọ́lídìí. Kí ló kù? Á ṣe.
أكرمكم الله.
Òun la sì tó sí àyè. Ẹni wọ́n bá bí